Lẹ́yìn ọdún díẹ̀ sẹ́yìn tó kéde pé òun ti kúrò ní àárín àwọn Mùsùlùmí, ìyẹn pé òun ti fi ẹ̀sìn Islam sílẹ̀ fún ẹ̀sìn Kìrìsìtẹ́nì, gbajúmọ̀ ọkùnrin olórin Fújì ní Adéwálé Àyùbá, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Mr Fuji tàbí Bonsue Fuji, Mr Johnson tàbí Bonsue Fuji, ó mà ti sọ̀rọ̀ lórí ìdí tó fi fi ẹ̀sìn Islam sílẹ̀ fún ẹ̀sìn Kìrìsìtẹ́nì, èyí tó sì ti di nǹkan tí àwọn Mùsùlùmí àwọn àtàwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń fà láàrin ara wọn lórí ẹ̀rọ ayélujára. Ẹ rántí pé gbogbo èèyàn ló mọ Adéwálé Àyùbá gẹ́gẹ́ bí Mùsùlùmí òdodo. Kódà wọ́n tó fi jẹ oyè Òṣùpá Àdínì ní ìpínlẹ̀ Ògùn níbi tí wọ́n ló múra sí ẹ̀sìn Islam dé. Ṣùgbọ́n lójijì lọ́dún díẹ̀ sẹ́yìn ní Adéwálé Àyùbá tọ́pọ̀ èèyàn mọ̀ sí Mr Johnson ń ló máa kéde pé òun ò ṣe ẹ̀sìn Islam mọ́ àti pé òun ti di Kìrìsìtẹ́nì, tó sì jẹ́ kó di mọ̀ pé ẹ̀sìn tó wu òun tí inú òun yọ sí tọkùnrin sì balẹ̀ sí ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Láti ìgbà náà tí inú bí ọ̀pọ̀ àwọn àáfàá kúrò àti gbajúmọ̀ àgbà àáfàá oníwàásí àgbáyé ni Sheikh Muyideen Ajani Bello tó sọ̀rọ̀ burúkú sí Adéwálé Àyùbá. Adéwálé Àyùbá ò sọ̀rọ̀ kankan lórí ìgbésẹ̀ tó gbé náà kó tó di ọ̀sẹ̀ tó kọjá ẹ̀ tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ọkùnrin oníròyìn kan, ìyún Tẹ́jú Babyface. Nígbà tí Adéwálé Àyùbá ń sọ̀rọ̀, ó ní nítorí pé Jésù Kristi tó jẹ́ Olúwa àti Olùgbàlà àwọn Kìrìsìtẹ́nì tí ó kéde nínú Bíbélì pé òun ní ọ̀nà òtítọ́ àti ìyè gan-an ni ìdí tóun fi fi ẹ̀sìn Islam sílẹ̀ fún ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Tí Àyùbá sì tún jẹ́ kó di mọ̀ pé nígbà tóun ṣe Islam náà tẹ́lẹ̀, agídí lòun fi ń ṣe, ó lóun ò lè dá Ọlọ́run bá sọ̀rọ̀ nítorí pé ẹni tí ò bá gbédè Lárúbáwá kò lè ṣe ẹ̀sìn Islam. Ó lóun yóò ṣe pé àwọn àáfàá láti wá máa bóun bá Ọlọ́run sọ̀rọ̀ ni. Ó lélẹ́yìí ò tẹ́ òun lọ́rùn, ó wù òun náà láti máa bá Ọlọ́run sọ̀rọ̀ láì pé ẹnì kẹta tàbí ẹnìkan síbẹ̀, tó sì ní gbogbo eléyìí ni ló jẹ́ kí ẹ̀sìn Islam sú òun tó fi lọ sí ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Ó wá jẹ́ kó di mọ̀ pé ìgbésẹ̀ tóun gbé tó dùn mọ́ òun nínú jù àtijọ́ pé ọjọ́ tí òun dùn jù láyé òun ni ọjọ́ tóun di Kìrìsìtẹ́nì, tó sì jẹ́ kó di mọ̀ pé òun kò kórìíra ẹ̀sìn Islam o. Kódà ó lóun gbàgbọ́ pé Ọlọ́run kan náà ni Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí ń sìn. Kódà ó lọ́pọ̀ àwọn ọmọlẹ́yìn òun tí àwọn jọ ń kọrin ló jẹ́ Mùsùlùmí, táwọn sì tún jọ ń gbàdúrà papọ̀. Ṣùgbọ́n tó ní báyìí o, òun ti fi ayé òun fún Jésù Kristi, ó sì jẹ́ ìgbésẹ̀ tó ń gbé jù tí inú òun tó fi dùn jù ní àtìgbà tóun ti dáyé. Ṣá o, lórí ẹ̀rọ ayélujára níṣe ni àwọn èèyàn máa tún jà lórí ọ̀rọ̀ ẹ̀sìn yìí. Níṣe làwọn Mùsùlùmí ni wọ́n lọ ń bú Adéwálé Àyùbá wípé ọ̀nà tó tọ́ ọ̀nà tí ò dáa ni. Bẹ́ẹ̀ làwọn Kìrìsìtẹ́nì náà jáde tán gbìjẹ́ ìpè ojú ọ̀nà tó dáa tí ò dáa gan ló fi sílẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ padà ojú ọ̀nà tó dáa, tó sì jẹ́ pé eléyìí ó ti ń fa èébú àti ọ̀rọ̀ burúkú láàrin àwọn Kìrìsìtẹ́nì àti àwọn Mùsùlùmí lórí ẹ̀rọ ayélujára.